Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ogúnjọ́ oṣù karùn-ún ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́tún pè mí. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti sọ wípé adarí torílẹ̀-èdè Nàìjíríà nílò báyìí ló gbọ́dọ̀ sán lórí. Olúṣọlá Adéyẹyè ti sọ pé ipò ààrẹ ò tọ́ sí Tinubu, bẹ́ẹ̀ ni kò sì kúnjú òṣùwọ̀n. Àjọ EFCC ló ti gbé àwọn tó pera wọn ní olùrànlọ́wọ́ ẹni tó ti fìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Jonathan Ṣekún, lórí àwọn ìwà Abú tí wọ́n náà wù. Iléeṣẹ́ ọmọ ológun ló ti ráwọ́ tó àwọn aráàlú kan eléyìí tí wọ́n ta ohun ìjà ogun fún àwọn èèyàn kan. Rògbòdìyàn bẹ́ sílẹ̀ nílùú Òṣogbo lásìkò tí ọkọ̀ ńlá kan déédéé ṣekú pa ọlọ́kadà kan, táwọn yòókù lórí ọ̀kadà sì farapa. Ìjọba ìpínlẹ̀ Zamfara ló ti tún ṣe àyípadà eléyìí tó dé bá àwọn ọba aláyé kan lágbègbè náà tí wọ́n yọ kúrò nípò. Àwọn ẹlẹ́wọ̀n ló ti fọhùn sóde wípé oúnjẹ tí àwọn ń jẹ ló burú ju títajà lọ. Èèyàn méjì ni wọ́n ṣekú pa níbi rògbòdìyàn kan tó wáyé nípínlẹ̀ Èkó àti Ògùn. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ilẹ̀ Russia ti ṣetán láti gé agbára ti afẹ́fẹ́ gáàsì tí wọ́n pín lọ sí orílẹ̀-èdè Finland lónìí. Ìròyìn tó ní ṣe pẹ̀lú eré ìdárayá. Akọ́nimọ̀ọ́gbá fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Benin, ìyẹn Komlan, òun ló ti ṣetán láti wákò pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Flying Eagles torílẹ̀-èdè Nàìjíríà. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pé fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ gbádùn gan níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, òun ló ti ṣàpèjúwe ẹni tó lè jẹ́ adarí orílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ẹni tí kò gba ọ̀jẹ̀gẹ́fẹ́ nìkankan tó sì sán lórí. Ọbásanjọ́ ló sọ wípé ọ̀rọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ló ti wá gba kí èèyàn kó ṣe bẹ́ẹ̀, kó jẹ́ni tó sangun dáadáa kọjá bẹ́ẹ̀ nìkan ló fi lè wágbó dẹ́kun gbogbo rògbòdìyàn tí ń wáyé lọ́tùn lósì lórílẹ̀‐èdè yìí. Ó sọ eléyìí lásìkò àbẹ̀wò tí olùdíje sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP tó ṣe sí ìyẹn Mohammed Hayatu-Deen, eléyìí tó ṣe sí nílùú Abẹ́òkúta sí ṣe olú ìpínlẹ̀ Ògùn. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ló ṣàlàyé pé ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà jẹ́ ohun tí èèyàn lè borí, ṣùgbọ́n àyàfi tí adarí ọ̀hún bá dìídì nípinnu tán tó sì jẹni tó ń gan fún rẹ̀ tó lejú ko mọ́ àwọn rògbòdìyẹ tí ń fílẹ̀ yìí lápè. Ọbásanjọ́ ṣàlàyé sí i pé pẹ̀lú bóun sì ṣe wo olùṣàbẹ̀wò sí ní ọ̀hún, òun rí gẹ́gẹ́ bí ẹni tí ó ṣeéṣe kó náà nípinnu tó gbópọn láti lè fi yanjú ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà. Olúṣọlá Adéyẹyè tó jẹ́ ọ̀jọ̀gbọ́n kan bákan náà nínú ẹgbẹ́ òṣèlú ti APC tó tún ti fìgbà kan rí jẹ́ aṣòfin tó ti sìn lẹ́ẹ̀mejì rí fún àárín gbùngbùn ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn ló wá ń sọ̀rọ̀ kan síta wípé Bọ́lá Ahmed Tinubu tó ń díje dupò ààrẹ lòun ò rí gẹ́gẹ́ bí ẹni tó káàtó fúnpò náà. Ó sọ eléyìí lórí bó ṣe ní ń ṣe ni Bọ́lá Ahmed Tinubu tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó tó tún wá ń ṣe tán àti díje dupò sípò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ló kàn ń fi rẹ̀ ṣe ẹlẹ́yà nígboro látàrí bó ṣe ń wu àwọn ìwà kan àti bí ètò ìlera rẹ̀ gan ṣe rí, eléyìí tí jẹ́ pé ọ̀pọ̀ àwọn míì tó ṣe tán láti ṣàtìlẹ́yìn fún tẹ́lẹ̀ ń yí ìpinnu wọn padà nítorí àwọn tí wọ́n rí mọ́.
Nígboro. Ó wá ṣàlàyé síwájú wípé Tinubu ló yẹ kó lọ jókòó ara ẹ̀ jẹ́, kó má sì ṣe darẹ̀ láàmú fúnpò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ṣàlàyé pé ètò òṣèlú orílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ pé lóòótọ́ ó ní àwọn ọgbọ́n àrékérekè nínú, ṣùgbọ́n síbẹ̀ tó yẹ kéèyàn mọ àsìkò tó yẹ kéèyàn ó jókòó jẹ́. Àjọ tó fúngun mọ́ ṣíṣòwò ìlú kúmọkùmọ lórílẹ̀‐èdè yìí tá a mọ̀ sí EFCC ẹkùn ti ìpínlẹ̀ ti Maiduguri, òun ló ti fọ̀n sóde tó sì ti gbé àwọn méjì kan tí wọ́n jẹ́ ayédèrú olùrànlọ́wọ́ sí ẹni tó ti fìgbà kan rí jẹ́ àyà ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Patience Jonathan, léyìí tí wọ́n sì gba wọn mú ṣìnkún lórí àwọn ẹ̀sùn kan. Àwọn tí wọ́n gbá mú ṣìnkún ọ̀hún ní Goni Muhammed àti Seidu Seriki, eléyìí tí wọ́n gbé lọ síwájú adájọ́ Kumalia ti ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Borno eléyìí tí ń bẹ ní Maiduguri. Ìròyìn ṣàlàyé síwájú wípé ń ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí mú akitiyan ṣẹ́ṣe eléyìí tí wọ́n sì ní wọ́n fi àwọn ẹ̀sùn tó jẹ́ ẹlẹ́ga méjì ọ̀tọ̀ọ̀tọ̀ gbé wọn tó nìkan ṣe pẹ̀lú ìlẹ̀dí àpò pọ̀ tó ń ti dídíbọn ta àwọn nǹkan eléyìí tí kò yẹ kí wọ́n tà tó sì jẹ́ ti dúkìá ẹni tó ti fìgbà kan rí jẹ́ ààrẹ, ìyàwó ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, tí owó ọ̀hún sì bọ́ sí mílíọ̀nù 26.4 náírà, eléyìí tó jẹ́ àwọn góòlù rẹ̀ àtàwọn ẹ̀ṣọ́ onírúurú ní ilé rẹ̀. Iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ráwọ́ tó àwọn aráàlú kan eléyìí tí wọ́n ń ta àwọn ohun èlò ọmọ ológun tí wọ́n sì ní ó jẹ́ ohun tó jẹ́ ìwà ọ̀daràn kan gbòógì. Ìròyìn ṣàlàyé pé ọwọ́ tẹ̀ wọ́n ní agbègbè ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn eléyìí tí wọ́n ń ta àwọn ohun èlò kan jáde fún àwọn ikọ̀ tó jẹ́ ikọ̀ tí ń pè fún ìlú olómìnira ti Biafra tá a mọ̀ sí IPOB, tó ń ti àwọn ohun èlò míì eléyìí tó ní ṣe pẹ̀lú bàtà wọn àti àwọn nǹkan míì eléyìí tí wọ́n fi ń jagun. Nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n fi sóde látẹnu agbẹnusọ ẹkùn iléeṣẹ́ ọmọ ológun 81, ìyẹn Ọ̀gágun Ọláníyì Ọ̀ṣọ́bà, òun ló ṣàlàyé wípé ń ṣe ni àwọn tí wọ́n gbá mú síkùn ọ̀hún náà ti padà jẹ́wọ́ lórí àwọn ẹ̀sùn àti oríṣiríṣi àwọn nǹkan eléyìí tí wọ́n fi mú wọn, tó ń ti bí wọ́n ṣe ń lo àwọn ohun èlò ọmọ ológun lọ́nà àìtọ́ tí wọ́n sì tún tà á síta fáyé. Rògbòdìyàn kan tún bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun nílùú Òṣogbo tí í ṣe olú ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe ṣàlàyé ẹ̀ pé ìkáyọ̀ọ́kè bẹ́ẹ̀lẹ̀ lágbègbè Àgùnbẹ́léwò nílùú Òṣogbo tí í ṣe olú ìpínlẹ̀ Ọ̀ṣun, tí ọkọ̀ kan eléyìí tó jẹ́ ọkọ̀ ńlá ṣàdédé ṣe àkọlù sí ọ̀kadà eléyìí tí ẹni tó wà lórí ọ̀kadà náà, Nura Muhammed, tó ń ti àwọn méjì míì tó gbé sẹ́yìn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ìfarapa lẹ́yìn ìgbà tó di pé wọ́n ṣubú. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé ńṣe ni wọ́n gbé wọn dìgbàdìgbà relé ìwòsàn eléyìí tẹ́ pé nígbẹ̀yìn gbẹ́yìn ńṣe ni ẹni tó wa ọ̀kadà náà padà gbẹ́mìí mì lẹ́yìn ìgbà tí ọkọ̀ ti tẹ̀ pa. Ọ̀kan lára àwọn èèyàn tó ṣàlàyé kó sojú òǹkòrò tórúkọ ẹ̀ ń jẹ́ Mopélọ́lá, òun ló ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ wípé ńṣe ni ọlọ́kọ̀ náà ló wa ìwàkuwà eléyìí tó padà fi mú ẹ̀mí ènìyàn lọ. Ìjọba ìpínlẹ̀ Zamfara ló ti ṣe àyípadà sí àwọn ọba aláyé kan eléyìí tí wọ́n ti yọ kúrò tẹ́lẹ̀ nípínlẹ̀ náà látàrí lílọ́wọ́ sí ọ̀rọ̀ àwọn agbébọn lágbègbè náà. Ìjọba ìpínlẹ̀ Zamfara ló ti fa àwọn ọba aláyé kan yọ tó jẹ́ Emir ti Zurmi, ẹni tí í ṣe Abubakar Atiku, tó ń ti àwọn ojúgbà rẹ̀ ní ẹkùn ti Dansadau àti láwọn ẹkùn míì. Ìròyìn ṣàlàyé pé àwọn tuntun tí wọ́n padà fi rọ́pò ni a ti rí Alhaji Muhammed Sulaiman Bello tó jẹ́ ti ẹkùn ti Zurmi, Aliyu Garba Mafara tó jẹ́ ti ẹkùn ti Benin àti Muhammed Aliyu tó jẹ́ ti ẹkùn ti Bazai. Nínú àtẹ̀jáde tí akọ̀wé ìjọba ìpínlẹ̀ ọ̀hún fi sóde ló ṣàlàyé pé ń ṣe ni ìjọba ìpínlẹ̀ náà ló gbé ìgbésẹ̀ náà lẹ́yìn ìgbà tí wọ́n ti padà kẹ́fín pé wọ́n ń ṣe agbódegbà fáwọn agbébọn tí ń domi àlàáfíà agbègbè náà Láàmú. Lọ́wọ́ kan nílé ẹjọ́ ló ti padà fààyè gba onídùúró wọn báyìí. Àwọn ẹlẹ́wọ̀n kan tí wọ́n ń bẹ nínú ọgbà ẹ̀wọ̀n tí àwọn oníròyìn ṣe àbẹ̀wò sí ni wọ́n ti sọ bí ipò táwọn dé dúró ṣe jẹ́ tó ń ti oúnjẹ tí wọ́n ń jẹ lóòjọ́. Ìròyìn ṣàlàyé pé àwọn ẹlẹ́wọ̀n kan ló ti ń fapá jánu lórí oúnjẹ tí wọ́n ń jẹ, tí wọ́n sì ní kò tiẹ̀ ń ṣe oúnjẹ tí ajá gan tó lè jẹ. Bẹ́ẹ̀ bá gbàgbé, ṣáájú ní ìgbìmọ̀ ilé aṣòfin tó bójú tọ́rọ̀ abẹ́lé ló ti kọ́kọ́ buwọ́ lu owó tó jẹ́ ẹ̀kúnwó fún àwọn tó jẹ́ ẹlẹ́wọ̀n léyìí tí wọ́n gbé sókè sí 1,000 náírà láti lè fi máa jẹun lóòjọ́. Àmọ́ nígbẹ̀yìn tí ọ̀pọ̀ àwọn tó jẹ́ ẹlẹ́wọ̀n sì padà ń ṣàlàyé pé oúnjẹ tí wọ́n fáwọn ni kò dáa. Ọ̀kan nínú àwọn ẹlẹ́wọ̀n eléyìí tí wọ́n ń gbẹ́jọ́ tiẹ̀ lọ́wọ́ tó fọhùn sóde fóníròyìn eléyìí tí wọ́n forúkọ ẹ̀ sóde ló ṣàlàyé pé nígbà tóun ti dé ọgbà ẹ̀wọ̀n ni wọ́n ti ń fò ní ẹ̀wà eléyìí tó jẹ́ pé oúnjẹ ọ̀hún kò ṣe ń lára lóore kankan, débi pé ó tiẹ̀ ń gbòdì lára òun kó tó wá di pé ó padà bóun lára wọn lẹ́yìn bíi oṣù 6. Rògbòdìyàn bẹ́ sílẹ̀ nípínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn eléyìí tó sì ti padà mẹ́mí èèyàn méjì lọ. Kò dín ní èèyàn méjì tí ó ti gbẹ́mìí mì níbi rògbòdìyàn kan tó wáyé ní agbègbè Mòwe Ọ̀fadà ní ìpínlẹ̀ Ògùn. Ìròyìn ṣàlàyé síwájú wípé rògbòdìyàn tó wáyé ọ̀hún ló wáyé lágbègbè Ìyànà Pájà nípínlẹ̀ Èkó pẹ̀lú. Lọ́wọ́ kan, ìròyìn ṣàlàyé pé bó ṣe wáyé ní ìpínlẹ̀ Ògùn náà ló tún wáyé ní ìpínlẹ̀ Èkó, eléyìí tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ṣàlàyé, ìyẹn Benjamin Hundeyin, tó sì ṣe àwọn ìlérí kan wípé ń ṣe ni àwọn ti padà mú kí àlàáfíà ó padà jẹyọ ní agbègbè Ìyànà Pájà eléyìí tí rògbòdìyàn ti wáyé látàrí àkọlù látọ̀dọ̀ àwọn ikọ̀ onígun méjì kan eléyìí tí wọ́n ń bára wọn mú nǹkan sílẹ̀, tí àwọn oníròyìn òsì tí mọ ohun tó ṣokùnfà rẹ̀ gan lónìsàn títí gbogbo àsìkò tí wọ́n fi kó ìròyìn jọ. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ìròyìn ti ṣàlàyé pé ilẹ̀ Russia ti ṣetán láti gé agbára ti afẹ́fẹ́ gáàsì eléyìí tí wọ́n tanná ìjà rẹ̀ dé ọ̀dọ̀ orílẹ̀-èdè Finland. Ọ̀la òde yìí tí í ṣọjọ́ 21 oṣù karùn-ún ọdún yìí ni ìgbésẹ̀ gangan yóò bẹ̀rẹ̀ tí wọn yóò sì gé agbára tí wọ́n fún wọn kúrò nínú ti ọ̀rọ̀ afẹ́fẹ́ gáàsì eléyìí tí wọ́n ń jàǹfààní ẹ̀. Ìròyìn ṣàlàyé pé látàrí akitiyan ogun rògbòdìyàn tí ń wáyé lọ́wọ́ láàrin ilẹ̀ Russia àti Ukraine, òun ló bí èyí tí ilẹ̀ Finland sì ń dàbí alátìlẹyìn orílẹ̀-èdè Ukraine. Ìròyìn eré ìdárayá. Akọ́nimọ̀ọ́gbá fúnpọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Benin òun ló ti sọ pé àwọn ti ṣetán láti kojú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Flying Eagles torílẹ̀-èdè Nàìjíríà. Akọ́nimọ̀ọ́gbá tó wà fún ikọ̀ náà nílẹ̀ Benin, ẹni tí í ṣe Martial Comlan, òun ló ti sọ pé lóòótọ́ lòún bẹ̀rù orílẹ̀-èdè Nàìjíríà nítorí pé kò sẹ́ni tí ò mọ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó dáńtọ́ nínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, àmọ́ tó jẹ́ pé gbogbo ìgbìyànjú lòun ti ń ṣàbáyé láti lè fi borí ikọ̀ ẹgbẹ́ gbábọ́ọ̀lù torílẹ̀-èdè Nàìjíríà tí wọn yóò jọ wákú ọ̀hún eléyìí tí í ṣe Flying Eagles, tó ń sì mọ̀ wípé dídùn lọ́sọ̀ọ́sọ̀ fókọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà nù ìdíje tí ó wáyé ọ̀hún. Èyí ló pin ìròyìn àgbáyé àfúntì dédé àsìkò yìí. Kí n tó lọ, ẹ má gbàgbé, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹgbọ́n àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo ti kà á fún yín pé Ọbásanjọ́ ní adarí torílẹ̀-èdè Nàìjíríà nílò ló nílò láti jẹ́ni tó san gan ni. Mo tún mú wá fún yín pé Olúṣọlá Adéyẹyè sọ pé ipò ààrẹ ọ̀tọ̀ sí Tinubu. Ẹ̀tún rí gbọ́ wípé ìyàwó Goodluck Jonathan ni wọ́n ti mú àwọn tó pera wọn ní ayédèrú olùrànlọ́wọ́ wọn tí wọ́n sì ti ń jẹ́jọ́ lọ́wọ́. Ẹ̀tún rí gbọ́ wípé iléeṣẹ́ ológun ti ráwọ́ tó àwọn aráàlú kan tó ń ta ohun ìjà ológun jáde. Mo tún kà á fún yín Wípé rògbòdìyàn kan bẹ́lẹ̀ nílùú Òṣogbo lẹ́yìn ìgbà tí ọkọ̀ kan kọlu àwọn ọlọ́kadà tẹ́nìkan sì gbẹ́mìí mì. Mo tún mú wá fún yín wípé ìjọba ìpínlẹ̀ Zamfara ti ṣe àyípadà sí àwọn tó jọba aláyé kan lágbègbè náà látàrí ìbáṣepọ̀ wọn pẹ̀lú àwọn agbébọn. Mo tún kà á fún yín wípé àwọn ẹlẹ́wọ̀n ń fapá jánu lórí oúnjẹ tí wọ́n ń jẹ. Mo tún mú wá fún yín wípé èèyàn méjì ló gbẹ́mìí mì níbi rògbòdìyàn tó wáyé nípínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn. Ẹ̀rí gbọ́ nínú ìròyìn ilẹ̀ òkèèrè pé ilẹ̀ Russia ti gé agbára afẹ́fẹ́ gáàsì tí wọ́n nawọ́ jà rẹ̀ lọ sí Finland bẹ̀rẹ̀ látọ̀la. Mo tún kà á fún yín nínú ìròyìn eré ìdárayá wípé akọ́nimọ̀ọ́gbá ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Benin ló ti sọ pé àwọn ṣetán láti wàákò pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Flying Eagles torílẹ̀-èdè Nàìjíríà nù díje tí ó wáyé. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà ká tún fèrè pàdé.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.